Ẹ̀yin tèmi, ṣé wà o? Ọ̀rọ̀ wà lálẹ́ yìí o. Jẹ́ n gbé picture yín síbẹ̀. Tí network bá ti gbé mi dọ́dọ̀ yín, ẹ jẹ́ n mọ̀ o. Ká wá ṣètò. Tí network bá ti gbé mi dọ́dọ̀ yín, ẹ jẹ́ n mọ̀. Tí network bá ti gbé mi délé yín, ẹ jẹ́ n mọ̀ o. Ok, ó dà pé àwọn èèyàn ti ń wọlé wá báwọn. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, mò ń kí yín o. Mò ń kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mò ń kí yín tológun tológun. Ah, ó dáa. Báwo ni ojú ọjọ́ lọ́dọ̀ tiyín o? Bó o lọ ọdẹ ọdẹ ọdún bí? Òtútù ń sá wa ń bí o. Bó o ní ibo lẹ́yìn wà tẹ́ ti ń gbọ́ mi? Ṣé Nàìjíríà lẹ́wà, ṣé Áfíríkà lẹ́wà, ṣé ìlú èbó lẹ́wà, ìhà abo lẹ́yìn wà tẹ́ ti ń gbọ́ mi? Àti pé bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín, ṣé gbogbo ẹ̀ ń ṣe jémújémú? Aago mélòó ló lù lọ́dọ̀ tí yín? Rí pé ilẹ̀ ti ṣú lọ́dọ̀ tí a ń bì. Ilẹ̀ ti ṣú o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run tó tún jẹ́ ká tún pàdé ara wa. A sì tó lánàá, a mọ̀ pé update mi ò tún wà lénìí. Orí ọ̀rọ̀ bàbá Mohbad àti ìyá Mohbad, pẹ̀lú fọ́nrán tí ìyá Mohbad ṣe, ó ga o. Ọlọ́run mọ̀ jọ wá o. Ṣùgbọ́n inú tèmi ń dùn bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní by now pé ó yẹ kán ti gbàgbé Mohbad, pé ó yẹ kán ti gbàgbé ọ̀rọ̀ Mohbad. Ṣé Mohbad ní ààrẹ Nàìjíríà ni? Mohbad ní kinní kan, Mohbad ní kinní kan ni. Ṣùgbọ́n a dúpẹ́ wípé bí justice bá máa wáyé, bó ṣe máa ń rí náà rèé. Fún ìgbà kì í ṣàkọ́kọ́ náà, ṣùgbọ́n ìyá Mohbad wọn yìí sábà jáde bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, mo kí yín o. Joshua Greatman, yes, you are here. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ti wà ń bí, èmi náà wà ń bí, àjọ wà ń bí ni. Ọlọ́run náà sì wà pẹ̀lú wa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sherifa Àtàdélakùn, ọ̀gbẹ́ni Bobby, àwa wà o, àwa o, àwa o. Ó dà, èmi náà wà, mo wà pa ní sẹpẹ́sẹpẹ́. Ó dà, àwọn ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yìí o? Torí ó dàbí pé wọ́n ní dùndú bàbá Mohbad wọn ló ti ń láta jù, wọ́n ló yẹ kó ti sin ọmọ. Àjẹ́ké lánàá, ọmọ kú lónìí, ta la ta ni ò mọ̀ pé àjẹ́ àná ló pọ̀ mọ́ èní jẹ? Ìtumọ̀ owó yẹn sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni wípé bàbá Mohbad jáde lánàá, wọ́n sọ̀rọ̀ wípé àwọn ń gbọ́ pé àwọn kan, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn, wọ́n láwọn gbọ́ pé àwọn kan, wọ́n dárúkọ. Ṣé ẹ mọ̀ pé nígbà táwa sì ṣètò, mo sọ, mo ní ẹ ìyá Mohbad ló máa wà ń bẹ̀. Ìyá Mohbad náà ń tì gbọ̀ngbọ̀n. Ta ló ti wo fọ́nrán tí ìyá Mohbad ṣe àti jù sórí ẹ̀rọ ayélujára? Ó Zainab Ọlánrewájú, justice for Mohbad. Bẹ́ẹ̀ ni, Arígbábuwó Saheed, ah, ìgbà kékeré kọ́ ni ẹ fi bu o. Arígbábuwó yóò dáa fún yín, Ọlọ́run ní ṣètò. Ọládìméjì bá Bàdárù, ọlá yín ò ní dín. Aládé Basiru, ẹ yọmọ ládéládé náà ní lọ́dọ̀ yín. God bless you too, ẹ ṣeun. Salaudeen Abiodun, yes, I'm here, God bless you, welcome. Ẹ bá ń pín program yìí, àwọn èèyàn ti ń wọlé ní kọ̀ọ̀kan èjèèjì. Bẹ́ẹ̀ sì ni ẹ mọ́ bá ń love, ẹ mọ́ tẹ like nìkan, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń tẹ like òun, ṣùgbọ́n rẹ́ẹ̀dì love ni ẹ mọ́ bá ń tẹ̀. Lọ́rọ̀ kan, lẹ́yìn ìgbà tí bàbá Mohbad jáde níjẹta, ìyá Mohbad náà ti jáde lénìí. Ṣe é sì mọ̀ pé bàbá Mohbad sọ̀rọ̀ wípé àwọn gbọ́ pé àwọn kan pé wọ́n fẹ́ lọ sin Mohbad láì jẹ́ pé àwọn mọ̀, láì fi láì àbí irú ilé ayé wo la wá wà yìí? Ẹ jẹ́ ká mọ̀ gbọ́rọ̀ yìí dáadáa o, torí mi ò fẹ́ ṣe program lórí ẹ̀ tẹ́lẹ̀ tó rọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn níyànjú fúnra rẹ̀, ṣùgbọ́n mo fẹ́ rán yín létí àwọn ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ pé wọ́n bùn àwọn gbọ́, wọ́n fẹ́ lọ. Ó mì pé wọ́n ti attempt láti gbé òkú Mohbad without his consent. Ìyá Mohbad, ẹ àrí àrọwọ́ rẹ̀, àrí bó ṣe ń pàtẹ́wọ́, ṣùgbọ́n lẹ́nìí yìí, àwọn ọmọ Nàìjíríà ń bọ̀ wí o, wọ́n lẹ́kùn rọ́ lòún sun. Ọ̀pọ̀lọpọ̀ tó tiẹ̀ wò dáadáa, wọ́n ní Bobby ṣe rí ibi tí ìyá Mohbad ti sọ̀rọ̀ sọ̀rọ̀ títí títí létà, táwọn kan wá ń ṣẹ́jú sí i tó ń wo ẹ̀gbẹ́, wọ́n ṣẹ́jú sí i, wọ́n ní kó sunkún, kó tara ọmọ. Wọ́n ṣẹ̀ ń kọ́ ẹ, ìyá Mohbad, á rí o, wọ́n ṣẹ̀ ń kọ́ ẹ. Ẹni tí ò bá wo débẹ̀, kó lọ tún wò.
Wọ́n ṣẹ̀ ń kọ́ wípé ìgbà yẹn ló náà wá bú sẹ́kún, ló wá ń pariwo Tinubu, ló wá ń pariwo, ló ń pariwo àánú kán ṣàánú fún ọ. Ká ní kọ́mọ rẹ tó kú, nígbà tí o mọ̀ wípé wọ́n ń fìtínà ọmọ rẹ, nígbà tó lọ bẹ Naira Marley ńgbà yẹn àti wa àti bàbá Mohbad, ká nígbà yẹn ló ti jáde síta tó ti ṣerú fídíò yìí pé kí gbogbo ọmọ Nàìjíríà gbà ọ́ o, ìbá dùn pé ah, ò fẹ́ kán pọ̀ ọmọ rẹ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tán wá pa tán níṣẹ́jú rẹ láìsí ẹ̀ ń bẹ̀, ìwọ náà ṣe ẹ̀ wá ń jáde pé kán lè sin ó jáde kán mọ̀ pọ̀ ọmọ rẹ o, ó wá ń jáde pé kán wá sin, kán lè tètè bọ́ sin ọmọ rẹ. Lóòótọ́ kò dáa kókò mọ́ ráre ńlẹ̀, pàápàá jùlọ òkú tí ò bá tọ́jọ́ bíi ti Mohbad, ọmọ ológo. Gbogbo àná la mọ̀ pọ̀ ọmọ ológo ni, ṣùgbọ́n tán bá fi dá ti ìwọ àti bàbá Mohbad, torí ti bàbá Mohbad nìkan là ń rán mọ́nu. Bàbá Mohbad ò lè ṣe nǹkan lẹ́yìn rẹ̀ as far as that this cause is concerned. Mo mọ̀ wípé ẹjọ́ mọ̀ sí sísìn ẹ̀ nígbà àkọ́kọ́ ni ẹ mọ̀ o lè lóò mọ̀ sí wípé wọ́n fẹ́ sin, wọ́n fẹ́ tètè sin kó mọ́ bàa ráre. Ara ń tí ọkọ rẹ̀ bàbá Mohbad náà sì sọ nǹkan sọnù nígbà tán bí wọ́n pé kí ló dé tẹ́ ẹ ṣe rèé rọ́ọ̀sì tẹ́ ẹ fẹ́ sin ọmọ yìí, wọ́n ní nítorí wípé àwọn ò fẹ́ kí òkú yẹn ráre, bàbá ò lè máa wo ọmọ ẹ̀ ńlẹ̀ẹ́lẹ̀. Ṣùgbọ́n gbogbo ọmọ Nàìjíríà ló bú bàbá yẹn gbà yẹn pé ẹ kinní kan ó ṣe máa ṣe kinní kan, ó ṣe máa tètè lọ sí. Ẹ̀gbọ́n Wùmí náà tún jáde, ó ní ẹ kí ló dé, ó sì ń pariwo dọ́là pé kí ló dé tán tètè sí, kí ló dé tán tètè sí kinní kan, ó ní ó lọ́wọ́ nú ejò lọ́wọ́ nú, wọ́n tètè sin ọmọ yẹn jù, kí ló dé tán tètè sin? Ní ìsìn tán tún wá tètè sin báyìí, ó tún di wàhálà. Bóun náà ṣe fẹ́ tẹ́ yín lọ́rùn? Camp Wùmí ló sì wà. Ẹ̀gbọ́n rẹ̀ jáde ń jẹta kété tí bàbá Mohbad ṣe kinní tán. Ó lẹ́ni kí bàbá Mohbad mọ̀ ṣe interview o, torí interview ló jẹ́ àmọ̀ọ́tọ́ báyìí. Tán bá fi dá tiyín tẹ́ ẹ fẹ́ dákẹ́, kò sẹ́ni tí ń fi bàbá Mohbad pa owó. Àwọn ọmọ Nàìjíríà tó ṣẹ̀ rántí, tó ṣẹ̀ rántí toró ti fàáfàá fà kò gùn tó ra wọn ni. Àwọn ọmọ Nàìjíríà tó wá ṣẹ̀ rántí tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí i, àwọn ọmọ Nàìjíríà gan la fà tó ra wọn, la fà tó ra wọn débi tá a dé yìí. Kudos fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá, kudos fún yín, pàápàá jùlọ àwa bloggers àtẹ̀yìn commenter náà. Àfàwọn onísọnù sí o, bá a ṣe ní kọ́ onísọnù nínú àwọn commenters, bẹ́ẹ̀ náà la ní nínú àwọn bloggers. Àfàwọn ṣé bá ń pín program, ẹ bá ń love kó lọ fà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń pín fọ́nrán yìí. Tinubu tó wá ń pè ní ìsìn ńgbà tí wọ́n ń fìtínà ọmọ rẹ̀, kí ní nǹkan lára ńgbà tó ń fìtínà ọmọ rẹ̀ ńgbò wà láyé, ó pé Tinubu o. Àbírú ìyàwó wa ó ṣe interview, ó ṣe interview wọn bá tó ṣe yìí náà, ó kù díẹ̀ káàtó gan-an. Eléyìí tó ṣe yìí gan, ó burú jáì ju ti gbogbo àkójọpọ̀ ti bàbá Mohbad lọ. Ó pe Tinubu, ó pe Sanwó-Olú o. Sanwó-Olú gan ló yẹ kọ́ pé ohun ti Tinubu, Àbújá Tinubu wà, Sanwó-Olú ló bá kọ́ pé. Ṣùgbọ́n jẹ́ ń wá sọ nǹkan kan fún ọ, bẹ́lẹ̀ bó ṣe ń sọ pé jẹ́ ń bọ́ọ̀sì ti bọ́bù rẹ̀, Sanwó-Olú gan ò ní í dá sí, Tinubu gan ò ní í dá sí. Tinubu ò láṣẹ ńlé yín. Bó ṣe jẹ́ ààrẹ tó, bó ṣe jẹ́ ààrẹ wọn, Tinubu ò láṣẹ, wọn kò ní baba ńlá baba àṣẹ nínú ilé yín. Ẹ ń láṣẹ lọ́kọ rẹ o. Ọ̀rẹ́ pẹ̀tù sí lẹ́sẹ̀ ní gbogbo eléyìí tó ń tẹ́wọ́tẹ́wọ́, olóòbẹ́ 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 àbọ̀ sí ń bẹ̀ oṣù mọ́ fi hàn gbangba gbangba pé òbẹ́, nítorí pé ńgbà tí bàbá Mohbad bá máa jáde, ìwọ kọ́ ló kọ́kọ́ sọ̀rọ̀ yìí. Bá a bá wo bí ọ̀rọ̀ yìí ṣe ń bọ̀ nípa pé ẹ lọ tètè sí Mohbad, ẹ lọ tètè sí Mohbad, àwọn blogger yín, blogger Wùmí, àwọn náà kọ́kọ́ gbé, àwọn blogger náà kọ́kọ́ gbé. Lẹ́yìn náà ní Bella Shmurda sọ̀rọ̀ ní last week. Ó lè sọ̀rọ̀ pé kán lọ sí Mohbad, ṣùgbọ́n kò lè sọ̀rọ̀, kò lè mú ẹ̀rí lọ sí police station. Ó tún fi clip mú ẹnu rẹ̀, ìyẹn Bella Shmurda. Ó wá ń pariwo lórí ẹ̀rọ ayélujára aláwọn ará bíi ojú lásán náà ń ṣe. Lẹ́yìn ìgbà náà ni bàbá Mohbad wá jáde wípé sẹ́ a ti sọ, àwọn èèyàn sì sọ o, wọ́n lẹ́gbọ̀n Wùmí tó ń jáde, wọ́n ní kò mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, wọ́n ní ara pé kán sáà mọ́ da ọ̀rọ̀ sórí ẹ̀gbọ́n àbúrò òun ní ta, wọ́n láwọn àbúrò rẹ̀ ò sòótọ́ fún òótọ́ sí ni. Kẹ́ ẹ bá mọ̀ pọ́rọ̀ yín, ẹ agree lórí nǹkan ṣoṣo ní camp yín yìí o. Ẹ agree o, tó rẹ́gbọ̀n Wùmí sì jáde lánàá o, tó sọ wípé Kí ló dé tán tètè sin Mohbad? Kí ló dé tán tètè sin? Bóyá òun lọ́jọ́ ó kú, kò yẹ à. Kí ni ìwọ wá jáde sí ní ìsìn tó ní kí ló dé tí wọn ò tún ní í sin gbà táyà tí ìṣèwádìí tán ò jáde sọ̀rọ̀ DNA? Ṣé ìyá rèé? Ẹ̀yin abiyamọ, ṣé bẹ́ẹ̀ ṣe rí rèé? Ẹ̀bẹ̀ abiyamọ ò tiẹ̀ rí báyìí, torí ó dáa pa á pín ọ̀rọ̀ yìí sí méjì o. Abiyamọ wà, bábíamọ wà o. Bábíamọ ni bàbá Mohbad, ó dúró tọmọ rẹ̀ o. Kò sẹ́ni tí ẹ̀yìn ò sì ní mọ̀ rìn kórí mọ́ mi. Bàbá Mohbad náà ní tiẹ̀ lọ, wọ́n sọ̀rọ̀ jù ẹ bá yẹn lè fẹ́ gbọ́. Bàbá Mohbad, ẹni tí náà lọ, ẹ sọ̀rọ̀ jù, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ àsọjù yìí náà àròótọ́ bàbá sì tètè tún àṣìṣe wọn, wọ́n tètè tún ṣe, torí gbogbo tó ọmọ Nàìjíríà gan fi ń bú wọn nù pé kí ló dé tẹ́ ẹ tètè sin Mohbad. Ṣùgbọ́n bàbá, Ọlọ́run fún bàbá l'opportunity, ó bá wọn pa àṣìṣe wọn rẹ́, wọ́n wú Mohbad jáde. Bàbá wa rẹ̀, bàbá wa ní sùúrù pé ṣe ìwádìí yìí ó tán àti ìrẹsì autopsy àti ìrí ó jáde kó bẹ gbogbo ọmọ Nàìjíríà pé kán bẹ́ẹ̀ bẹ àwọn tó ń ṣe autopsy pé kí ló ṣẹlẹ̀ tẹ́sí autopsy ò jáde o. Tinubu, bá wa bẹ̀ wọ́n o, kí ló dé tán ṣe èsì autopsy o? Mọ̀ jẹ́ kán fìyà jẹ gbogbo àwọn tó dárúkọ pé àwọn náà pa ọmọ. Ó ṣáà dárúkọ Naira Marley, agbọ́lẹ́nu rẹ̀, ó dárúkọ Sam Larry, gbogbo àwọn tó dárúkọ yìí, kí ló dé tó ké gbàjarè sí Tinubu pé jọ mọ́mọ́ jẹ́ kí wọ́n yàn ọ́ jẹ lórí ọ̀rọ̀ kú Mohbad? Ṣùgbọ́n pé kán tètè wá sín ń dọ̀ láàmú. Ah, wọ́n sọ fún yín, wọ́n sọ fún yín. Yóò sì dáa fún wòlíì tó sọ fún wa ní àlá tán sọ fún wa wò, yóò dáa fún wòlíì wọn o. Wòlíì, yóò dáa fún yín. Ẹ̀yin lẹni mọ́ dojú yín ta, ẹni mọ́ sọ̀rọ̀, ẹni mọ́ sọ nǹkan kan, ṣùgbọ́n níbí náà láti sọ ajíṣẹ́ yín fáwọn ọmọ Nàìjíríà. Ẹni tó bá lè gbàgbọ́ kó gbàgbọ́ wípé ẹlẹ́rìí Mohbad, àwọn kan pẹ̀lú àwọn celebrity, wọ́n sì fi agídí wọ́n rèé fi sin táwọn àmì ń gbà mọ́ sọ pé wọ́n rèé fagídí sin, wọ́n ra pósí funfun, pósí tó lówó lórí kọ́lọ́. Ó ga o. Kò sí abiyamọ tó gbàdúrà kóun rèé ra pósí tó fine tàbí kó ra pósí tó lówó lórí jù láì ṣe mọ́tò. Wọ́n fagídí sin. Wòlíì ń sọ fún wa pé wọ́n fagídí sin. Fídíò ń sì wà ń bẹ́ẹ̀, íńtánẹ́ẹ̀tì parọ́. Ó náà fagídí sin. Ó ní bí wọ́n ṣe ń gbìn àti sin náà, funfun làwọn náà wọ̀. Wọ́n bá mu pẹ̀lú Mohbad. Mohbad wọ̀ funfun, wọ́n sì kó òwú náà sí létí. Òwú wà ń bẹ́ẹ̀, ó wà mú rẹ̀, ó wà ní etí rẹ̀, bó ṣe rí náà nù, irun ẹ̀ wá ń dán. Ṣùgbọ́n gbogbo bọ́n ṣe ń plan bọ́n ṣe sin, òun náà ń lọ káàkiri, òun náà ń nawọ́ bí òkè ibi nìkan sì ń sí wọ́n rí o. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ń gbọ̀n sí tán, kò pé ìṣẹ́jú kan lómi kúnnú pósí rẹ̀, omi kún bẹ́ẹ̀, alagbalúgbú omi. Omi ń lọ́lọ́run wá fi ṣe gàrí tíra rẹ̀ tí fi ń mí lọ́wọ́ á jà. Ń tèmi ń bá ní kí bàbá Mohbad fi wọ́n lẹ̀, gbogbo tán bá lè tán bá ti lọ ṣe sí ojú ilẹ̀ àbí nǹkan kan, bàbá ní ó mójú ilẹ̀, bàbá ó mọ ibi tí wọ́n fẹ́ sọ ọmọ rẹ̀ sí. Gbogbo àwọn aláwíjàre, gbogbo àwọn ẹlẹ́sìbìtì irọ́ yìí tẹ̀ ń pariwo kiri ní àpòpọ̀sẹ̀ kan tẹ́ gbà tán wò kó Mohbad jáde lẹ́lẹ́, ti lọ gbé sí mọ́ṣúárì, ẹ ti ná 20, 10 million, ẹ ti ná 6 million, ẹ ti ná 20 million lórí kíni? Tá ń wá tá ń fòkú Mohbad gan pawó, torí èmi ò mọ iye tí bàbá rẹ̀ ti fi pọ́tọ́ ti fòkú Mohbad pa báyìí. Ẹ̀yin la gbọ́ tẹ̀ ń gbowó, ẹ ṣe interview lóòótọ́, kásìrí mọ́ bá a tú ọmọ yín tí ó ṣe náà, ẹ pa lẹ́nu mọ́ ẹni kó nínú rùn. Bàbá Mohbad, ẹ ṣé o. Àwọn èèyàn ń rí yín lóòótọ́, wọn lẹ́ẹ̀ rojọ́ jù, ṣùgbọ́n ẹ ṣé fáwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ẹ̀yin lẹ jẹ́ àrójútùú débi tá a bá dé yìí. Àwọn ará bí ò fẹ́ sọ nǹkan kan, ẹ wọ́n fi bàbá Mohbad parọ́. Ẹ wọ́n ti lọ kọ́ ìyá yìí ní script tí ó sọ. Àwọn wo ló fi bàbá Mohbad parọ́ náà fi pawó? Lóòótọ́ àwọn blogger kan lóòótọ́ wọ́n fi ń wérò, wọ́n fi ń ṣe, ṣùgbọ́n iṣẹ́ táwọn blogger yìí náà ṣe, wọ́n gbìyànjú. Àbáwọn kọ́ ló lọ kóòtù nígbà tí coroner inquest sí tán tán gbé yín débẹ̀? Ṣé ẹ sọ̀rọ̀ jáde? Tán bá fi dá yín ṣáà máa gbọ́n tẹ́ ẹ sọ ọjọ́ tẹ́ ẹ sọ̀rọ̀.
Wọn jẹ́ káwọn kíní wọlé. Ọpẹ́lọpẹ́ àwọn blogger tó wọlé. Wọ́n yóò da fẹ́yìn blogger Nàìjíríà, sàdánkátà yín lẹ́yìn tẹ́ ẹ dánú wọn ni o, lẹ́yìn tẹ́ ẹ dánú wọn ni o, táwọn èèyàn ń ròyìn tán gbé ọ̀rọ̀ ìsórí. Ẹ̀yin lẹ́ ń gbowó, a gbọ́ gbogbo owó tán fún yín. Mélòó lẹ fún bàbá Mohbad ń bẹ́ o? Mélòó ni ẹ pẹ bàbá wo owó tán fún wa rèé, ọmọ rẹ o, nǹkan nǹkan o, àwọn tó wá kíá o, àwọn tó wá ṣe o, ohun rèé o. Bẹ́ẹ̀ tí ẹ̀ ní fún un bẹ́ẹ̀ tí ó ní ẹ dì í múṣẹ́ ṣàkáǹtì fún ẹ bẹ́ẹ̀ jọ lọ́mọ ni. Ó wá ní o ti sọ fún, o ti bẹ́ẹ̀, o ti bẹ́ẹ̀, o ti bẹ́ẹ̀, ojú yín ò jọ pé ẹ bẹ́ẹ̀. Ìyá Mohbad, ojú tẹ́ ẹ fi ń pàrọwà, tẹ́ ẹ fi ń pàṣàmọ̀, tẹ́ ẹ fi ń bẹ̀bẹ̀ yìí, tẹ́ ẹ fi ń pe Tinubu, Tinubu tẹ́ ẹ pè kọ́mọ ó tó kú. Ẹ ń bá lùsì èèyàn rí yọ ọmọ bó ṣe rí o. Ṣó ti yé yín? Àgbàdúrà kéèyàn kankan lùsì èèyàn kan, ṣùgbọ́n ẹ ń bá lùsì èèyàn rí, ẹ yọ ọmọ bó ṣe rí wípé ní tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Lóòótọ́ ọ̀rọ̀ gidi ni ìyá Mohbad, tá a bá wò tí ò bá sí nǹkan kan lẹ́yìn ẹ̀fà rẹ̀ tó ju èje lọ, kò sí nǹkan kan tó ní kán mọ́ fi kán mọ́ lọ sin Mohbad nígbà tí wọ́n bá ti náà ti gba sample tán, táwọn ọlọ́pàá ti release body ẹ̀. Tá a lọ́lọ́pàá release body ẹ̀ fún, a jẹ́ pé bàbá rẹ̀ ni, àbí? Bàbá ò sì sọ fún wa pé wọ́n ti release body fún òun. Ó láwọn kan fẹ́ lọ gbà á, wọ́n fẹ́ lọ sin. Àbí ká ní body wà lọ́dọ̀ bàbá ní ìsìn, àbí bàbá ló lọ ń sanwó mọ́ṣúárì? Ṣé nọ́mbà tiẹ̀ gbé Mohbad sí mọ́ṣúárì, ṣé bàbá sọ wípé owó tán lọ́wọ́ òun tóun ó fi mọ́ preserve body ẹ̀ ni? Bàbá ń pariwo DNA, ò rí nǹkan kan sọ sọ́rọ̀ DNA, ò rí nǹkan kan sọ sọ́rọ̀ DNA. Gbogbo eléyìí tó ṣe ní ìsìn, kó kàn jáde, kó yarí, kó túró lára, kó fi wèrè, kó ti wèrè bọ́ láì ṣe pé wọ́n kọ script fún ọ. Ọwá act lélẹ́yìí o. Kó ti wèrè bọ́, kó ní ẹjọ́ wọn gbọ́dọ̀, àwọn tó pa ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ lọ lásán. Àwọn tó pa Mohbad, wọn ní rọrùn, wọn ní rọrùn àfìgbà tí ìdájọ́ bá sáà. Tinubu gbà mí, Sanwó-Olú gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà gbà mí, ẹ̀yin abiyamọ ẹ gbà mí. Àwọn tó pa Mohbad, ẹjọ́ ẹ má jẹ́ kán lọ, ẹjọ́ ẹjọ́ wọ́n ti fẹ́ dẹjọ́ rú ẹjọ́ wo. Inú àwọn ọmọ Nàìjíríà ìbá dùn sí ọ tó báyìí, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ń wòran wípé ẹ ń bá sọmọ nù ló mọ̀ abọ́ kẹ́dùn. Toráwa náà gbàdúrà ká sọmọ nù, abọ́ kẹ́dùn. Ṣùgbọ́n gbogbo ẹ̀dùn tá a wá ń bá yín kẹ́yìn náà, tá à ń bá yín dá sí, àwa ti mọ́kàn wa lé o wípé Mohbad ti kú, ó ti kú lóòótọ́, ṣùgbọ́n a rí justice lórí ẹ̀, a rí justice. Ipasẹ̀ justice làwa ń tọ̀ o, ipasẹ̀ justice làwa ń tọ̀ wípé lóòótọ́ ẹni tó ti kú ti kú, ó sì gbọ́dọ̀ sinmi. A fi eru fẹ́ẹ́rú, a fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Eléyìí tí bàbá Mohbad sì ti ṣe, bàbá Mohbad ò tiẹ̀ gbọ́dọ̀ tọwọ́ ẹ̀bi lu bàbá Mohbad lọ́wọ́ yìí, torí bàbá Mohbad gan ló kọ́kọ́ gbé ìgbésẹ̀ pé kán lọ sin ọmọ yìí tí gbogbo ayé mẹ́nu lé. Bàbá Mohbad, kí ló dé tẹ́ ẹ ṣe léyìí, tẹ́ ẹ sáré lọ sin Mohbad? Àwọn ọmọ Nàìjíríà tó sì ń ké pè yìí náà, àwọn náà ni Ọlọ́run lò tán fi ṣe autopsy, tán fi wú Mohbad jáde. Nínú ọ̀rọ̀ rẹ náà sì rèé, ìyá Mohbad, ó tún sọ ẹ mọ ẹ bá ń bọ̀n sọ̀rọ̀ sọ̀rọ̀ mọ́ rántí ẹ mọ̀ gbọ́ o. Ó tún sọ ní àwọn ọmọ Nàìjíríà ò lè bá yín dá sí ìjà tó wà, wọn lè dájọ́ ìjà tó wà láàrin ìwọ àtọkọ rẹ̀, kó tiẹ̀ kàn á. Bí ìbá sọ̀rọ̀ Mohbad tá ń rí, kí ló kàn á pẹ̀lú ẹbẹ̀ ti túká? Kò kàn wá. Òǹkálùkù náà ní tiẹ̀, òǹkálùkù bí abi tiẹ̀ lábẹ́ aṣọ. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé gbogbo ohun tí ìbá wà láàrin yín, ẹ kọ́kọ́ tiẹ̀ gbàgbé ẹ̀ sápá kan náà, kẹ́ ẹ mójútó ọ̀rọ̀ Mohbad. Ẹ gọra yín, ẹ sùn, ẹ rànra yín lọ́wọ́, ẹ fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ìbámu já sí bó ṣe já sí. Nígbà tó sì ti já sí bó ṣe já sí yìí, ẹ a tún wá ìdájọ́ òdodo, ẹ tún kànràn mọ́jà. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ní lọ́wọ́ o, lẹ́jọ́ di ẹrú o. Àmọ́ bóyá bàbá Mohbad náà ò gbọ́ láàyè kẹ́ ẹ jọ sọ̀rọ̀ ni, torí kálẹ̀ ẹjọ́ rẹ lórí ọ̀rọ̀ yìí, àwọn ará àta, ọ̀tá àta ò bá mọ̀ ráàyè wọlé sí i la. Ẹ bá jọ mọ́ gbé gbogbo ìgbésẹ̀ yìí ni wọ́n ti jẹ́ asin ọmọ yìí o. Ẹ bá jọ sọ, ẹ bá jọ jáde ta ni, tí gbogbo àwọn celebrity, gbogbo àwọn tí ń tì ọ́ tán sì pa ẹnu mọ́.
Ìyẹn ò túmọ̀ pé o láìfi ọmọ ìyàwó ọmọ rẹ, ìyẹn Wùmí, ìyẹn ò túmọ̀ sí pé o láìfi rẹ̀. Ó dìgbà tó o bá bọ́kọ rẹ wọ́wọ́ fọwọ́wọ́wọ́ o. Íńtánẹ́ẹ̀tì ó ti gbowó kọ lọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń pariwo sí yìí, ó ti gbowó kọ rẹ̀ dì o. Tinubu tí ò bọ́ ọ dá sí, àbí gbogbo ayé àwa gan sọ pé kí ló ṣe Tinubu sí ò gbọ́ ni. N tó bá Tinubu pọ̀, n ti ń lé kiri, n ti ń lé kiri. Sanwó-Olú tó yọ pé gan tó wà ní tẹ́ẹ̀jọ wà lẹ́kọ̀ọ́, ọ mẹ́nubà òun pe Tinubu. Tinubu kọ́, Tinubu ni. Tinubu ó dọ̀ ọ́ lóhùn, yóò dọ̀ ọ́ lóhùn, kò lè dọ̀ ọ́ lóhùn o. Ká ló pe Tinubu wípé kó bọ́ ọ mú àwọn tó pa Mohbad ni, àwa náà ó gbé ọ lẹ́yìn pé yes, ó dà pé àwọn òbí Mohbad ti sọjí báyìí, bàbá rẹ̀ ti ṣàtúnṣe, ìyá rẹ̀ náà ti ń ṣàtúnṣe. Ò bá rí bá àbá ṣe bọ́ ọ pín, tá a tún ṣe prógrámù, tá a analyse ẹ pé Tinubu ò gbọ́dọ̀ dá sọ̀rọ̀ yìí o, mọ̀jẹ̀ kan yàn yá ìjẹ, mọ̀jẹ̀ kan yàn wá jẹ lórí ọ̀rọ̀ Mohbad o. Ò pe Tinubu sí yùn. Ìwọ ni a wá múnú ọ̀rọ̀ yín? Ṣé ká tẹ̀lé ti ẹ̀gbọ́n ìyàwó Mohbad tó sọ wípé kí ló dé tán tètè lọ sín ariwo tí yẹn ń pa kiri nù? Ìwọ dé lálẹ́ ní nísìn, oní kí ló dé tán sin abájọ. Torí ẹ̀ mo ṣe pòwe tí mo kọ́ pa òun pé àjẹkú lánàá, ọmọ kú lẹ́ni, ta ni ò ṣàìmọ̀ pàjẹ́ àná ló pọ̀ ọmọ èní jẹ́ ń òníwọ̀ ló pọ̀ ọmọ rẹ jẹ́ oṣù mọ́. Tá à ń sọ ni pé bàbá ọmọ jáde níjẹta. Ìtumọ̀ ẹ̀ ni pé àjẹkú lánàá, bàbá ọmọ jáde níjẹta, ọmọ kú lẹ́ni, ìwọ jáde lẹ́ni, ta ni ò ṣàìmọ̀? Ó sì sọ, ó ní àwọn kan ń òun yọ gbọ́, kò dárúkọ rẹ. Alára lára ń ta, àwa sì ti dárúkọ rẹ níjẹta òun náà ni, tá a ṣanalysis rẹ̀, tá a sì yànnàná rẹ̀, ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ. Bàbá Mohbad mọ̀ jìyàn bú dúnmọ̀rúmọ̀rúmọ̀ fún mọ́ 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 o, mọ́ sọ̀rọ̀ o, ẹ sọ ọ́ ta. Èyí ó bá dà ń bẹ̀ á mú, èyí tí ò bá dà á sọ fún ẹ sáà mọ̀ sọ. Nígbà ẹ bá fi ọ̀rọ̀ bá àwọn tí wọ́n ń fọ̀rọ̀ nù yìí, agbọ́n ni wọ́n ti ń ta, ti ń sọ̀rọ̀ bí agbọ́n. Wọ́n fọ̀rọ̀ nù o. Bàbá Mohbad, èyí tí ò bá dà á sọ fún pé ẹ bá mọ̀ sọ báwọn báyìí ni, ẹ mọ̀ fi kún, ẹ mọ̀ yọ kúrò ń bẹ́ẹ̀. So ẹ lè jáde wá sọ̀rọ̀ báyìí, ẹ lè jáde. Àdúrà ńkọ́? Kí ló ṣàdúà tẹ́ ẹ ní ó mọ̀ sọ̀rọ̀ ńkọ́ọ̀tù? Kí ló ṣàdúà tẹ́ ẹ ní ó mọ̀ sọ̀rọ̀ ńkọ́ọ̀tù? Torí ẹ̀gbọ́n rẹ̀ ẹni nínú rún lẹ́nu tán náà, ó mu pẹlẹbẹ kó tó wọ kóòtù. Wọ́n ló mu pẹlẹbẹ láwọn tó bá yín lọ kóòtù, àwọn blọ́gà gidi wọ́n rí i. Ọlá tún ní kóòtù mi o, ó gbọ́dọ̀ jẹ́ ń lọ o, kò sí tí ó ṣe o. Gbogbo ń tẹ́ ẹ bá sì sọ fún Ọlọ́run, ó gbà kúrò lẹ́nu rẹ̀, yóò fòótọ́ sí lẹ́nu. Justice for Mohbad. Kò jáde wá sọ̀rọ̀ DNA, kò kàn ọ́, kò kàn ọ́. À a jẹ́ pé gbogbo awuyewuye tó ń sọ ń pa rẹ̀ ń bò wà nílé bàbá Mohbad náà. Ìwọ gan-an, tàdúrà bá sọ ìsọkúsọ lọ́la, á ṣe DNA tiẹ̀ náà. Bàdúrà bá rè lé tàdúrà bò Mohbad ń bò wà láyé, tó bá sọ̀sọkúsọ ní kòrónà lọ́la, bàbá Mohbad ṣe ń gbọ́, ẹ béèrè fún DNA tiẹ̀ náà. Só ti yé báwọn? Ẹ béèrè fún. Bàbá sì ní wọ́n ṣe DNA ti Mohbad náà, ẹ jẹ́ ṣe, ẹ jẹ́ ṣe o. Tó rọ́rọ̀ ya Mohbad ìyàwó yín tẹ́lẹ̀ yìí, ọ̀rọ̀ rẹ̀ ṣúa. Kán ti ẹ̀fẹ̀ kán ṣe gbogbo rẹ̀, kán ṣe DNA ẹ̀yìn àti Mohbad, kán ṣe DNA Mohbad àti Liam, kẹ́ ẹ bá a mọ̀ pa àmú kékeré. Bàbá Mohbad, ẹ jẹ́ ṣe DNA yín pẹ̀lú Mohbad. Àlẹ́yìn kọ́lẹ̀ bí Mohbad, ẹ jẹ́ ṣe DNA yín. Bóyá kán bá rí tẹ́ ẹ ṣe tá a fìdí òótọ́ múlẹ̀, kán sì ṣe tẹ̀yìn àti àdúrà yìí náà, kán ṣe tẹ̀yìn àtàdúrà, torí ibi tí ọ̀rọ̀ àdúrà yìí, àbúrò ọmọ yín àdúrà, àbúrò Mohbad, kò yá o. Kán sì ṣe tọmọ yìí náà. Bóyá tẹ́ ẹ bá ṣe tàwọn méjèèjì hùn, yóò fún Wùmí náà ní jíńjà, yóò fún ìyá Mohbad náà ní jíńjà láti ṣe.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo tí mò ń sọ látàárọ̀ ọ̀hún, atótónu tí mò ń sọ látàárọ̀ ọ̀hún, èmi ni mò ń sọ̀rọ̀ o, èmi nù o. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ìhà tèmi, èmi náà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ni, n ò sọ̀rọ̀ bí blogger o. Èmi náà sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ sọ̀rọ̀ nínú comment section, èmi náà sọ tèmi nù. Ẹ jẹ́ àjọ wá sọ́pọ̀ ní ìsìn. Kí lẹ lérò? Mo mọ̀ páwọn èèyàn ti ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ń bùn yín ní ọ̀rọ̀ sọ. Ògúndèjì Esther Olúfúnmiláyọ̀, Tinubu ò pè nígbà tí wọ́n ń lé ọmọ ẹ. Tinubu tó pè nígbà tó ń lé ọmọ rẹ tí wọ́n lù ú nílùkulù, òun pe Sanwó-Olú, òun pe Tinubu. Ó dá ìṣèwẹ́ẹ̀lì ìṣèwẹ́ẹ̀lì o. Èmi tí ẹ̀ ń gbọ́ wọn níyà kínní tá à ń bú gan tàmí tá à ń sọ pé kò gbé nǹkan kan ṣe, ya ìyàwó tá ní ò gbé nǹkan kan ṣe. Wọ́n ní ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá tẹ́ ń pariwo kiri, wọ́n ní pẹ̀lẹ́ lákọ̀ ó lábo o. Wọ́n ní ẹ mọ̀ yán lórí o, bẹ́ẹ̀ bá ń sọ o. Oko yìí jẹ́ tọmọ bàbá kó mọ̀ làálàá. Wọ́n lọ́gàá ọlọ́pàá tẹ́ ń sọ yìí, wọ́n ní yellow fever ni wọ́n o. Wọ́n lọ́gàá ọlọ́pàá traffic, àwọn tí wọ́n ń wọ yellow fever nu, wọ́n ní yellow fever ni wọ́n o. Àmọ́ bóyá òótọ́ ni, bóyá arọ́ ni o. TK Ọmọtọ́lání Martins, wọ́n ní, "Wow, long time. How is South Africa?" Àtàlẹ̀ ń bá wí mẹ́wọ̀n àbí Saudi Arabia? Ṣé South Africa ni àbí Saudi Arabia? Ta lẹ̀ yín, ta ní ta lẹ̀ ń bá sọ kíní ń bẹ̀hùn, ta ní tòsí ń bẹ̀hùn? Aloma Idris Bobby, if they talk, you don't know that food will stop o. If they talk, you don't know that. Ẹ sọ Yorùbá. Mo like kẹ́ ẹ mọ́ yìnbọn lù mí pẹ̀lú èbó yìí. Ẹ sọ Yorùbá sí mi, Yorùbá lèmi náà sáà ń sọ, àmì ò gbé èbó lórí bí o. Ajéwọlé Adéníkẹ́, ìyá mi dáadáa, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ìyá mi tó gbá ski, wọ́n fi queen sí ayaba Ajéwọlé Adéníkẹ́. Wọ́n ní kó pariwo wípé kò yẹ kí wọ́n fi Sam Larry àti Naira Marley sílẹ̀. Kó pariwo pé òun fẹ́ sin ọmọ òun àbíyàgbá. Wọ́n ní ò pariwo wípé kí ló dé tán fi àwọn tí àwọn fẹ̀sùn kàn yẹn, Sam Larry àti Naira Marley lẹ̀, pé ó wá ń pariwo pé kán sin ọmọ ẹ̀. Rí pé strange ní gbogbo ohun tó wà nílẹ̀ yìí, ariwo pé ẹ sábà ẹ sin ọmọ òun, ó ń dà òun láàmú. Ah, a ti sọ yóò dọ̀ láàmú ọ kọ́mọ́ dọ̀ láàmú bò. Before anything, DNA test is necessary case of future because the blame will come back to Mohbad's father. Tá ń sọ bẹ́ẹ̀ ná. Ah, bíbélì ti gbé lọ. What Mama Mohbad eating from Mohbad wife and the money that with Wunmi will not let his mommy talk. Ogundeji Aloma Idris ló sọ bẹ́ẹ̀. Ogundeji Esther Olúfúnmiláyọ̀, wọ́n ní obìnrin tí wọ́n fi ń ṣépè obìnrin, she speaking for Wunmi. Ẹ bá tiẹ̀ lọ wo fídíò yẹn dáadáa, ẹ ní mo parọ́, ẹ máa rí ibi tí ó ti wòkè lẹ́yìn ìgbà tó ti bẹ Tinubu, tó ti pariwo ọmọ Nàìjíríà tán, tó sì ní àlè báwọn dá sí, àlè dájọ́ òun àtọkọ òun, ṣùgbọ́n àwa tá àlè dájọ́ náà la lè wá bọ́ bẹ àwọn ọmọ Nàìjíríà. Irọ́, àwọn ọmọ Nàìjíríà ò tí ì ṣetán. Ó dìgbà tí ìwádìí bá tán, ìwádìí ó dìgbà tó bá tán níta àwọn ọmọ Nàìjíríà o. Mo mọ̀ pé àwọn kan wà lẹ́yìn ìyá rẹ̀ o, ṣùgbọ́n èmi ò sí lẹ́yìn èèyàn kankan, àti bàbá àti ìyá. Ẹ̀yin Mohbad gangan là ń wá justice fún. Ẹ̀hẹ́n. So bí n bá mo ṣe sọ̀rọ̀ lẹ́nu, bínú bá bí yín, ẹ mọ́ bínú. Aloma is my brother from South Africa. Ọlọ́run mú yín, mò ń sọ yín ni o, eré mò ń sí o. Adédàpọ̀ Rẹ̀mí lẹ́kún, good evening ìyá mi dáadáa, ẹ ṣeun ọjọ́ ẹ fún mi star. Mò ń ṣe dáadáa, sẹ́yìn náà wà pa lóbi tó sí o, ẹ̀bùsẹ̀rìn ó dáa. Ọ̀rọ̀ táwa rí lẹ́ni nìyẹn ò ta ní kátètè wá mú tó yín létí kẹ́lẹ́ mọ bó ṣe ń lọ. Àti sọ fún yín bí update bá ṣe ń jábọ́ lájà balẹ̀ báyìí, ká mẹ́mu àjà balẹ̀, àní bẹ́ẹ̀ náà láàjẹ́ kẹ́ ẹ mọ̀ mọ̀. Èmi náà sì rèé, mo fẹ́ wá ra kínní nítòsí ń bí ni wọ́n ń ta àwọn gelato kan bí, àwọn ice cream ó ní mo fẹ́ wá rà, ṣùgbọ́n ọkàn ẹ̀mí mi ń sọ fún mi pé kí n mọ̀ mú ice cream nígbà tí ìsàfihàn nínú òtútù, kéèyàn tó mọ ice cream ó dáa gan. So lọ́rọ̀ kan, bàbá Mohbad, a ti mọ ibi tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí, òwe tẹ́ ẹ pa níjẹta pé àwọn kan fẹ́ jáde, àwọn kan fẹ́ dọ́gbọ́n lọ sin ọmọ yín lẹ́yìn láì gba àṣà. Bí báwo lèyàn ó ṣe ṣe bẹ́ẹ̀?
Ó wá jáde ní ìsìn, òun fi bójúbójú bu ọ̀rọ̀. Kí ni ìwọ náà ṣe gbégbèsè pé ó fẹ́ lọ gba òkú ọmọ lẹ́yìn? Torí pé ìwọ ló dẹ̀jẹ̀ sí lójú. Èèyàn kan ló rú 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 nú àpò méjì tí ń bẹ ní abẹ́ ìtàn rẹ̀, ló rú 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 kó tó já fún ọ. Ó já bus stop rẹ, ìwọ wá já jáde, ó gbé jáde. Iṣẹ́ tó ṣe nù. Èèyàn kan gangan ló form ẹ, èèyàn kan ló form tó di Mohbad hùn. Wàá fẹ́ gbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́. Ah, irọ́ o, ò lè gbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́ o, ò lè gbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́ lórí ọ̀rọ̀ eléyìí o. Èmi náà ti sọ tèmi, àmọ́ pé n ò kì í sábà sọ̀rọ̀ tí a bá ti ń ṣe program. Mi ò kì í sọ̀rọ̀ tèmi gangan, ọ̀rọ̀ ẹ̀yin èèyàn mi àti ń tààrò ni àṣà analysis tá a ti lé ní ọkàn tèmi ló ti wá tó ti yé n bá bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ àwọn méjèèjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ẹni ẹ̀gbọ́n Wùmí, bàbá Mohbad àti ìyá Mohbad. Ọ̀rọ̀ ti pèsè jẹ́, ọ̀rọ̀ ti di mẹ́ta. Ìyá Mohbad ní kán tètè lọ sín. Ẹ̀gbọ́n Wùmí jáde lánàá pé kí ló dé tán ṣe tètè sín níjọ́sí. Kí gbogbo ẹ̀ náà lẹ fẹ́ mọ̀ dà sórí bàbá Mohbad ni. Ẹ̀gbọ́n Wùmí ń jáde lánàá, ó ń nawọ́ ẹ̀bí sí bàbá Mohbad pé kí ló dé tí wọ́n tètè tán ṣe tètè sín gbà yẹn. Ọmọ Nàìjíríà náà bú bàbá Mohbad, wọ́n sọ̀rọ̀ kò bá kùn gbé sí bàbá Mohbad. Ìwọ wá jáde lé ní, the only thing tó wá sọ fáwọn ọmọ Nàìjíríà ni wípé káwá ràn ọ́ lọ́wọ́, káwá ràn ọ́ lọ́wọ́. Ó sì tún fèpè lé ká gbé gbogbo èpè ń wo ẹ ṣépè jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀gbọ́n Wùmí náà ṣẹ́ tiẹ̀, ṣùgbọ́n tá à ń sọ ni wípé ẹni tẹ́pẹ́ ó mú làwọn tó lọ́wọ́ nù kú Mohbad, àwọn tó yẹ ọmọ ṣépè fún un, àwọn tó lọ́wọ́ nù kú ọmọ rẹ̀ lè pé tọ́ sí, kì í sàwọn tí ò jẹ́ kán sin kó wọ́n tí ì lè sin nísìn. Àwa náà ń sọ Mohbad ò tí ì níbi ó ń lọ. Bẹ́ẹ̀ bá sì fagídí sin, ẹ rí tí ó ṣẹlẹ̀ sí àtẹ̀yìn àtàwọn èèyàn yín. Ó dà, bàbá Mohbad, kò sí tí ó ṣe yín. Just imagine, no mention of Tinubu helping to get justice, no mention of DNA. Seems she wants it all done and dusted as soon as yesterday. Yes, ẹ ṣe fóyìnbó tẹ́ lò yẹn. She wants it dusted, done and dusted, kó tètè lọ. Ó dà pé pressure ti wà gan. Bàbá Mohbad náà sì rèé, kò dúró. Sẹlẹ́mọ̀ ni ó ń fi sẹ̀lẹ̀ sí. Wọ́n ti rọ́wọ́ rẹ̀. Ah, wọ́n ti rọ́wọ́ Mohbad. Àbí ibi tẹ́ tún gbà angle tẹ́ gbà wó yẹn, ìyá wa Mọ́tọ́lá ní mo like ẹ̀ gan, mo like angle tẹ́ gbà wó yẹn. Wọ́n ti rí ọwọ́ Mohbad. Ah, wọ́n ti rọ́wọ́ ẹ̀ ní yá ní kán tètè lọ sin o. Ó ń dà wọ́n láàmú o, kò tí ì sinmi o, kò ṣe yóò ṣe sinmi. Èèyàn àmọ́ tí èèyàn kú táìkú wọ́n pa láìtọ́jọ́ ní ó sinmi, yóò ṣe sinmi. Making him seem like the yẹn bá ọkọ ìyá kìíní gbowó ni wọ́n gbé sójú yìí. Kérésìmesì tí ń ṣẹlẹ̀ ń bí yìí o, ó ń kí yín o. Imagine. So lọ́rọ̀ kan, àwọn tó wà lẹ́yìn bàbá Mohbad, wọ́n sọ wípé àwọn ọmọ Nàìjíríà, àwa ọmọ Nàìjíríà, à ń sọ pé kò tí ì tásìkò, kò ì tásìkò. Ìyá Mohbad, tó bá ní nǹkan míì tó fẹ́ ká bọ́ ọ ṣe, kíní ìdá iná ni mo fẹ́ tàn o. Ah, tó sì ń lọ tí ń bọ̀ yìí, ti tàn náà yẹn báyìí, ẹ mọ́ bínú jàre. Tó bá ní nǹkan míì tó fẹ́ bọ́ ọ ṣe nípa pé bóyá àṣírí kan ti lu jáde pé ẹ tún ti ráṣírí mi o, ẹ tún ti rí evidence mi o, bùn á gbọ́ ààbọ̀ pariwo ẹ̀ ta. Ṣùgbọ́n pé ẹ kàn jẹ́ sí o, kò dá nǹkan kan. Ó dìgbà tí wàá dì tí wọn náà ò bá ti mẹ́nu lé àwọn nǹkan tí ọkọ rẹ̀ ń sọ, ó gbọ́ràn sọ́kọ rẹ̀ lẹ́nu, káwa náà tó gbọ́ràn sí ọ lẹ́nu. Gbọ́ràn sí bàbá Mohbad lẹ́nu lórí ọ̀rọ̀ yìí o. Lọ gbọ́ràn sí bàbá Mohbad lẹ́nu. Gbà náà làwọn ọmọ Nàìjíríà ó tó gbọ́ràn sí ọ lẹ́nu látò bọ́ ṣe tí òfin abọ́ ṣe ká lè rí justice fún Mohbad. Torí ìjà wa àti bàbá Mohbad gan, ó ti fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí mẹ́hẹ. Ìjà ìṣèré kò, àwa náà ti dá sí báyìí.
Torá rí gbogbo ọwọ́ tẹ́ ẹ jọ ń yọ, àwa náà ti dá sí o, àmọ́ bó ṣe ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ọwọ́ tó ń yọ yìí, ó fi hàn gbangba gbangba pé a rí ìgbésẹ̀ akin rẹ gẹ́gẹ́ bí abiamọ kí Mohbad tó kú o, ìgbà tí Mohbad kú o, ẹ̀yìn ìgbà tí Mohbad kú, a rí ìgbésẹ̀ rẹ gẹ́gẹ́ bí abiamọ o, a rí o. Mo have said it all that from Genesis world he has been living with enemies. Yes, Genesis means from Moma. Yes, I didn't say she killed her son, but she failed him as a mother. Exactly. Genesis gangan níbi tó ti ṣẹ̀ wá, orísun. Ó sọ gbogbo bó sì ṣe kọrin tó dárúkọ ìyá rẹ̀, tó dárúkọ bàbá rẹ̀, ó tún bẹ bàbá rẹ̀ ní wípé ọmọ pásítọ̀ ti wọnú ayé lọ, pé ọmọ pásítọ̀, pé bàbá òun ló sanwó school òun fún 15 years, òun ò rí ìyá. Ṣé wọ ìwọ iná tán rí 15 years, ìwà ń pariwo sí pé ọmọ kan ọmọ ológo, ọmọ kan ọmọ ológo, wọn rí ọ fún 15 years. Mohbad sọ o, àbúparọ́ mọ́ ọ ni. So bàbá rẹ̀ láṣẹ lórí ẹ̀, bàbá tó rí, bàbá tó wà ń bẹ̀ ló ní kẹ́ ẹ mọ̀ sí. Tinubu ò láṣẹ nínú ilé yín o. Bí bàbá Tinubu, bàbá rẹ̀ bá ní Tinubu mọ́ dá sí i, bọ́ bá fún alówó nìkan ni ọ̀bùn kó fún alówó lórí ikú ọmọ yìí, yóò sì gbà á, àjẹmọ́nú ni ó sì jẹ́ fún un. Mílíọ̀nù mílíọ̀nù là ń gbọ́ tẹ̀ ń gbà, ó sì ti mú Wùmí mọ́ra. Ẹjọ́ ń pín ni, ká sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wà, ẹjọ́ ń pín ni. So mọ́ wàá mọ́ tún bẹ́ẹ̀ ọmọ Nàìjíríà kó tún wàá mọ́ dọ́gbọ́n bú bàbá Mohbad. Ò ń bẹ́ à pé kábọ̀ ọba bàbá Mohbad sọ̀rọ̀, àbí ó sáà ń bí à ni òní àbọ̀ bá bàbá Mohbad sọ̀rọ̀ kó jẹ́ òrè sin ọmọ. Later ó ní kó jẹ́ o kò gbà kó lọ, later ló yí pé kò gbà kẹ́ ẹ̀yin wo, ẹ̀yin wo lẹ́jọ́ bí tó ní kò gbà kẹ́ ẹ lọ sí, kẹ́ ẹ lọ gbé. Kò ń ṣèwà tiẹ̀ náà lẹ́jọ́ bí, lẹ́jọ́ bí ni. Báàbọ̀ bá bàbá Mohbad sọ̀rọ̀, ọ́ dá wa lóhùn, ọ́ sì ń ta fẹ́ ta ni ó ṣe lọ sọ fún Wùmí kó ṣe DNA. Ẹ̀yin lẹ̀ ń dá, ẹ̀yin gan ọwọ́ yín ló wà, ẹ̀yin lẹ̀ jẹ́ kán tí ì sin Mohbad, torí mọ̀ pé bàbá Mohbad á jáde, á sọ fún wa ìdí tó ń ṣe ní kánmọ́ ìṣe. Ó dẹ̀ ti sọ náà, ó ní ìwádìí ò tí ì parí. So lọ fọkàn ẹ balẹ̀, ìwádìí ò ní pẹ́ parí. Tó o bá tiẹ̀ wá máa pariwo, lọ pariwo àwọn oní autopsy jáde pé kí náà ń ṣe látijọ́ yìí, kí Tinubu ràn ọ́ lọ́wọ́, kí Sanwó-Olú fi ọ́fíìsì ẹ̀ ràn ọ́ lọ́wọ́, kó bọ́ wádìí autopsy, kí ló dé tó pẹ́. So pé wọ́n ti gba sample, wọ́n rí ó mọ̀ tún mọ̀ pé wọ́n gba sample lára èèyàn, wọ́n lọ ń ṣèwádìí ni. Mọ̀ bá ṣèwádìí, wọ́n sì lé ní nǹkan mìíràn fẹ́ gbà lára ẹ̀. Ṣé wọ́n ti ìwádìí ti jáde ni? Ah, if she needs to talk, she should talk to her son to say all he knows to his brother can so his brother can get justice. Yeah, Jáde Sọlá, wọn ní Mo have said it all. Okay, mo ti kà yín lẹ́ẹ̀kan. Truth Seeker ló sọ eléyìí sìn, if she needs to talk, she should talk to her son to say all. Ìgbà tó ń sọ̀rọ̀, tó ń láǹfààní àti sọ̀rọ̀, ìyẹn ìyá Mohbad, ṣé òun sọ gbogbo tinú tiẹ̀? Ṣé òun sọ gbogbo tinú ẹ̀? Olúwatóyìn Adijat Hamzat, Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú ètò. No going back, justice for Mohbad and DNA. Iṣẹ́ rí eléyìí gan, ó fi hàn gbangba gbangba. Yétúndé Ìfẹ́dà mú kí ó fi hàn gbangba gbangba wípé nǹkan kan wà ń di DNA iṣẹ́. There is something in it. Yeah, well spoken, Ọlátúndé Olúwatóyìn Akin Pẹ̀lóyè. Yóò dáa fún yín tẹ́ bá ń recognize, acknowledge good comment yẹn. Ibi tẹ́ ti máa mọ̀ pé there is something fishy, torí kí ló wà nù DNA? Kí ló wà ń bẹ̀? Ó jọ gàtí, kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Wọ́n lòun ń túrò kiri fún gbogbo èèyàn, wọ́n lòun fó oògùn sínú oúnjẹ Mohbad kó lè lọ mọ́ túrò kiri. Ẹ Mohbad náà ti yọ sọ fún bàbá rẹ̀ pé ó di ó nígbà kan tó ń fẹ́ lọ ju ọmọ nù, nǹkan kan ṣe kinní kan, kinní kan ṣe. Kí ló wá dé tó ò lè ṣe DNA? Ìyàwó Ẹ̀sùnkáyà Tóyìn, God bless you, ẹ kú jọ́ mẹ́ta.
Yeah, we're all doing a great job together. Eh? There is something behind that DNA tó ń bà yín lẹ́rù láti ṣe. Kí ló wà ń díẹ̀? Ibi tó yẹ kó sọ̀rọ̀ sí, òun fi ẹ̀tẹ́lẹ̀, òun palàpalàpà ya Mohbad. Ah, ṣé Mohbad ṣe ẹ ni? Kí ni Mohbad ṣe fún ẹ tó fi ṣe ẹ tó le tó yìí? Kò sí ń bẹ̀, ò fẹ́jú fún gbà yí ẹ̀ ìgbẹ̀yìn ẹ̀ náà. Àwa máa sọ̀rọ̀ sí irú àwọn Bella Shmurda, Zlatan, àbáwọn tí ò yọjú. Ṣé irú àwọn yẹn la máa máa sọ̀rọ̀ sí? A gbọ́ pé ìyá Prime Boy gan-an, ipa tó kó nínú ayé Mohbad ó ju tìyá rẹ̀ tó bí lọ. Ìyá Prime Boy, torí ilé rẹ̀ náná ti ń jẹun. Wọ́n ní Mohbad ló kan gántà títí ń ta ráìsì fún ta ní ìyá Prime Boy. Ó ṣe bẹ́ẹ̀bẹ́ ju ohun tí Mohbad ti ya Mohbad ṣe lọ. Ọmọ ọdún mélòó Mohbad ó tó kú? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ ọdún mélòó ni ná? Ọmọ ọdún mélòó ni Mohbad? Ṣé ń gba bíbà? Ẹ jọ̀ọ́, orí zebra crossing mo wà, ẹ má bínú. Ọmọ ọdún mélòó ni? Ẹ jọ̀ọ́, mo fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀. They are scared. Ajia Salifat Abike. Bẹ́ẹ̀ ni ìyá yóò sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Well done, ọ̀gbẹ́ni Bobby, ẹ ṣé o. Miss Black Shine, thank you. Ah, Miss Black, ṣé Miss Black tó wà ní UK nìyẹn? Ṣé ẹ̀yin lẹ wà ní UK? 26, àwọn kan ní 27. Ẹ jọ̀ọ́, 27. Mo fẹ́ mọ iye ọjọ́ ẹ̀ gangan. Ẹ má jẹ́ ká tẹ bá mọ̀ ní 26 or 27, which one gangan? Mo fẹ́ ṣe calculation kan. Látàyè Genesis, ah, survivor mi ò ní gbà. Mohbad ló ń sọ̀rọ̀ ẹ̀ látàyè Genesis, láti ìgbà tán ti bí òun lòun ti ń survive. Èwo la fẹ́ mú bẹ́ẹ̀? Ah, ok, ẹ jẹ́ àmú 27. 27 pọ̀ ju 26 lọ. Ọmọ ọdún 27, àbí ẹ bá ń yọ 15 years tó sọ, àbí ọmọ mélòó ló sọ nínú orin ẹ̀ wípé ìyá òun ò sí ń bẹ̀ ẹ́? Ọmọ pásítọ̀ ti wọnú ayé 15 years àbí nǹkan kan. Ó tún dárúkọ kinní náà, ìyá, ó dárúkọ step mom ẹ̀. Ọdún mélòó ló fi sọ nínú orin ẹ̀ pé ìyá òun ò sí ń bẹ̀? Ẹ bá ń yọ kúrò ní 27 years. Gbogbo àwọn kìíní la máa máa ṣàlàyé fúnra wa kẹ́ lè mọ ìyá yìí o, kẹ́ lè mọ irú ìyá yìí o. Ìgbà tó wà ní ọ̀dọ̀ Mohbad, okay, 10 years I no see mommy. Ẹ máa yọ 10 years kúrò nínú 27 years. Ẹ máa yọ 10 years kúrò ńbẹ̀, 15 years. Ṣé 10 years ló sọ ṣá, ìyá wa TK Mọ́tálání, àbí 15 years? Ṣé 10 years ló lóun ò rí mọ́mí àbí 15 years? Ń bọ́ síbi iná wà. Ìbá ṣe 10 years náà, ẹ yọ kúrò ní 27, ó kù 17 years. Imagine, 27 years. Ó ní iye ọdún tán fi bully ẹ o. Tàbá tún yọ yẹn kúrò ńbẹ̀, kẹ́ bá mọ̀ pé tí bàbá ẹ̀ gangan, ó lóun lo 15 years lọ́dọ̀ bàbá àwọn àbí nǹkan kan ṣáà ní bó ṣe sọ àwọn kinní yẹn. So ìbẹ̀lẹ̀ tí máa mọrú ìyá yìí, ìbẹ̀lẹ̀ tí máa mọrú àwọn ìyá yìí, ibẹ̀ gangan lẹ ti máa mọrú àwọn ìyá yìí tó jẹ́ wípé ọmọ yẹn wá kú tán, ó ti write ọmọ ẹ̀ off lọ́kàn ẹ̀. Gbogbo àwọn tí agbára àti ogún àti gbogbo ọlà wà lọ́dọ̀ tó bọ́ọ̀dì, tó fẹ́ bọ́ọ̀dì, tó ṣe bí ẹni pé ó fẹ́ bọ́ọ̀dì sọ́dọ̀ wọn tán ní upper hand, ó wá múdi tí wọn, ó múdi tí wọn. Ọ̀tọ̀ lẹ́lẹ́yẹlé, ọ̀tọ̀ ní adìyẹ o. Ẹyẹlé akọ́mọ tiẹ̀ wájú, adìyẹ akọ́mọ ẹ̀ sẹ́yìn. Bàbá wa ti fi kọrin Barrister, ẹ̀yìn ẹ̀yìn lọ́ọ́ máa dìyẹ tọ̀yẹ o, ẹ ó máa bọ̀ lẹ́yìn wa ní o. Ìyá yàtọ̀ síra o. Ìyá kan lẹyẹlé, ìyá kan lẹdìẹ. He lived a painful life. Kò rí èèyàn, àwọn tó tún rí wọn ò tún ṣolóòótọ́.
Láwọn tó tún rí nígbà bíbá, I think ó yẹ kí n já sílé náà, ibẹ̀ yẹn ni. Ẹ mọ́ bínú, ẹ wò, agboolé ni mò ń gbà síra wọn. Justice, not even say anything about justice. Yes, kò sọ nǹkan kan pa justice kan sin ń dà ńlá àmọ́ ọmọ ń rìn kiri. Ibo ló ti yọ sí ẹ tó fi mọ̀ pé ó ń rìn kiri? Ibo ló rìn dé? Mohbad tó jẹ́ wípé gbogbo ibi tó ń rìn lọ, justice ló ń gan wá. Mohbad fúnra rẹ̀, gbogbo ibi tó ń rìn lọ, justice ló ń gan bá kiri. Ẹni tí ò tiẹ̀ tí ì mú ìrìn àjò pé òun fẹ́ lọ bá bàbá God, kò tí ì mú pọ̀n rárá rárá, kò tí ì ríro, justice ló ń wá kiri. Wá ní kìnnì kan ṣẹlẹ̀ dẹ̀ ń pa kódà kúrò báyìí. Wo ya Mohbad, lọ tún èrò ẹ̀ pa o. Tó bá ti ṣetán láti sọ fún wa wípé ká bẹ́ẹ̀ pariwo síta, the other side ni. Tó bá ti ṣetán láti sọ fún wa pé ká bẹ́ẹ̀ pariwo síta pé justice fún Mohbad, kò sí nǹkan kan. Wọ́n ti unearth ẹ̀, wọ́n ti gbé jáde nínú ilẹ̀, wọ́n ti gbé jáde náà. Ṣé ti yé ẹ? Wọ́n bínú tá a bá ń sọ̀rọ̀ bí ẹni pé kíní o, àwa náà lùsì èèyàn rí o, tó sì dùn á. So a sì gbàdúrà kéèyàn kan lùsì èèyàn, torí ẹ̀ ló tún ṣe wá dùn wá nísìn pé ah, irú kí leléyìí ẹ́? Torí ọ̀nà téèyàn fi ń lùsì èèyàn pọ̀. Tó bá lùsì èèyàn, tó sa gbogbo pa ẹ, tó gbìyànjú, tó sáré sókè sódò, tẹ́nìyẹn ṣe pàpà lọ, ọkàn á tiẹ̀ balẹ̀ díẹ̀ wípé ẹ jẹ́ kó lọ sinmi. Ó gbìyànjú, ó ṣe wọn bá tó lè ṣe, omi ló pọ̀ jọ ká lọ. Kò yé pé omi ló pọ̀ jọ ká lọ. So má rò pé bóyá a kàn ń sọ̀rọ̀ bí ẹni pé àmọ́ bó ṣe rí, àmọ́ bó ṣe rí. Lóòótọ́, ọmọ sí ìyá nǹkan ni o. Àwa náà lùsì èèyàn rí, tó èèyàn tó jẹ́ pé tímọ́tímọ́, tí ì ṣọ̀rẹ́, tí ì ṣe ọ̀rẹ́ ní. Ẹ mọ́ jẹ́ ń walẹ̀ jìn. A dẹ̀ mọ bó ṣe rí, a gbìyànjú, a sáré. Àwa gan ẹ̀mí fẹ́ bọ́ sí i níbi táwa gan gbìyànjú dé pé sẹ́ a ṣe lè a ṣe, a gbìyànjú tíá, ẹ̀mí fẹ́ lọ sí i. Ìgbà tó sì ti pé bọ́lọ́run ó ṣe ṣe náà nù, abara jẹ́ afárayá. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, àwa náà la fún tí wọ́n ń tọrọ pé ìwọ Ọlọ́run kúkú bá a mú sọ́dọ̀. Ìyà yìí pọ̀, jẹ́ ó rè é sinmi. Ìyà yìí ti pọ̀ jù. Ọlọ́run sì gbà bẹ́ẹ̀, ó sì fún ké lọ́jọ́ tó dénú. Àwa náà sì lọ fẹ̀dọ̀ lórí òun rò pé a gbìyànjú tiwa o, a gbìyànjú o. Ṣùgbọ́n a sì gbìyànjú nǹkan kan tó gbà. Wọ́n pè ọ́ ní pọ́nmọ́ rẹ ti kú. Wọ́n ṣe àgbọ́pọ̀ lọ ibì kan, o pariwo báyìí jáde pé kí Tinubu gbọ́, káwọn ọmọ Nàìjíríà gbọ́ o, wọ́n ń lépa ẹ̀mí ọmọ rẹ o. Tó gbọ́ ò ṣe tó àwọn olówó lọ́mọ gbà ń lé rẹ̀ tó bá lọ bẹ̀. Wọ́n sábẹ́ amọ́ gidi o. Let me just tell you straight forward. Wọ́n sábẹ́ amọ́ gidi. Ọdún mélòó gan ni ẹ́ tó ń ṣe bíi kínní? Ó tiẹ̀ ṣe ó jọ ẹni tó ń bá kẹ́dùn rárá rárá. I'm sorry to say. Ó dúró ń dúró pé wọ́n ń bẹ kẹ́dùn. Wọ́n tó yẹ káwọn ọmọ Nàìjíríà gbárùkù tì pé ìyá yóò gbọ́dọ̀ jẹ ìyá yìí o, ẹ jẹ́ á bá kẹ́dùn o. Pé kó tiẹ̀ tó sunkún gan, àwọn èèyàn àti bú sẹ́kún. Omijé ojú ẹ̀ á máa béèrè fáànú. Kò dìgbà tó bá ń kọ́ ẹ, àwọn á ń sọ fún ẹnu fídíò òun wòkè. Ìgbà yẹn ló ṣẹ̀ wá ń sunkún. Ṣé wọ́n á ń kọ́ ẹkún sun ni? Emotional ẹkún, wọ́n ń kọ́ sùn. Ẹ wo, wọ́n jẹ́ tó ayé ń sọ̀rọ̀ yìí, ara ń tààyàn, ó ń múnú bí mi. Ṣùgbọ́n kọ́ mọ́ lọ kà sí nǹkan míì pé kí ló dé, kí ló gbọ́rọ̀ lọ́rọ̀ orí báyìí.
Ẹ bá lùsì èèyàn tó súnmọ́ dáadáa rí bí iṣan ọrùn, yóò ká lára pé wọ́n kàn wéèsì ọmọ yìí ni. Ẹ ń bá ti lùsì èyí tó ti gbìyànjú, tó já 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 lórí ẹni yẹn, pẹ́ ni yẹn ò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú sẹ́. À kò síbi tí mi ò ní wọ̀, ẹni yóò gbọ́dọ̀. Kéèyàn wá ní adúrú ọmọ ológo, ẹni tí ò lọ́mọ ológo gan-an ó ń jìjà lórí ẹ̀ pé kò gbọ́dọ̀ kú, lẹ́yìn tí ò ní ọmọ ológo, tọmọ ẹ̀ ológo tó yìí. Kò sẹ́ni tí ológo tiẹ̀ ìwọ̀nba. Àwọn èèyàn ń jà pé irọ́, o ò lè kú bí kò ṣe yíyẹ o. Sleepless night, à ń bọ̀ sí bọ́ sí ológo. Ọlọ́run ló mọdún tẹ́ẹ̀tò ríru eléńlé yín mọ́ nínú ọ̀ràn yín. Ọlọ́run ló mọdún ní à ń bọ́ sọ báyìí, òun ṣe bí ẹni pé tiẹ̀ pọ̀, torí ẹ̀ ló ṣe sọ̀rọ̀, ó keep quiet, torí ẹ̀ ló ṣe ṣe interview. Ṣé bọ́n ṣe ń bẹ̀bẹ̀ nìyẹn? O tún dọ́gbọ́n sọ̀rọ̀ sí bàbá ọmọ rẹ̀. Kí ló kàn bó bá ṣe interview? Kí ló kàn bẹ́ẹ̀? Interview tí wọ́n ò ṣe kì í ṣe pé ṣe lẹ fi ń dé òótọ́ mágolo. Ó ń fi interview gbowó, ó ń fi wọ́n fi ń make owó. Ó ṣe ó rí pé bàbá Mohbad ti di billionaire, ń fi ń make owó, àwọn kìnnì kan fi ń gbowó. Ó mọṣẹ́ táwọn bloggers ṣe lórí ọ̀rọ̀ yìí. Báwa náà ló padà wá gbé báyìí, àbáyé sáwa náà látún bọ́ gbé fídíò rẹ̀. Àwọn tó ní wọ́n fi bàbá Mohbad pawó, àwa ló ń sọ̀rọ̀ sí o, ṣùgbọ́n a fi yá ọlá torí ti Mohbad. Ṣùgbọ́n tó bá ní ká mọ̀ rí justice fún Mohbad, ẹ̀tàn ara yín ni o. Àfẹ́ mọ bó ṣe jẹ́ sí bẹ́ẹ̀ ni ṣe jẹ́ sí Mohbad o. Báwo tó bọ́ bá rí wa tá à ń sọ̀rọ̀ báyìí, àrán Mohbad la rán, àrán gbogbo gbèsè rẹ, gbogbo sọ̀rọ̀ sí rẹ, gbogbo body language rẹ gan kò fararọ. Mohbad ni gbogbo àwa tá à ń sọ̀rọ̀ Mohbad. Ẹ mọ́ bínú, mo ń sọ̀rọ̀ lálẹ́ yín èèyàn mi. Ọ̀pọ̀ àwọn kan ó bínú pé kíní kan kí n ro irú position tó wà. Irọ́, bí o bá ti lè ro position tó ń fúnra rẹ̀ wà, kì í ṣe báyìí ṣe. Irọ́ n tó mú ọkọ ọmọ gbèsè ọkọ rẹ̀ lẹ́yìn lórí ọ̀rọ̀ DNA, wàá fẹ́ kó gbọ́rọ̀, ẹ̀yin ò gbọ́rọ̀ sí lẹ́nu náà. Gbogbo ohun tí bàbá yìí ń béèrè, ẹ̀ gbọ́rọ̀ sí lẹ́nu lórí ọmọ yìí. Mo gbọ́ báyìí, mo gbọ́ báyìí pé Wùmí ṣe báyìí, Wùmí ṣe báyìí. Ṣé kò yẹ kó dẹ̀ wá lọ bí bàbá Mohbad? So Mohbad sọ ọ̀rọ̀ tó tó yìí fún yín, kó sọ fún mi. Ah ah ah, so Wùmí ṣe báyìí, wọ́n ní Wùmí ṣe báyìí, wọ́n ló ṣe báyìí. Ah ah ah, Mohbad ṣe ó sọ ẹ ṣúọ̀, ó sọ báyìí fún yín. Kó wá òwe àmọ́ bàbá Mohbad ò ní sọ owó tinú ẹ̀ fún ẹ. Ìwọ gan ló yẹ kó o máa, tí bàbá Mohbad bá ń ṣe interview, ìwọ yìí ló yẹ kó wà lẹ́yìn ẹ̀ wípé irọ́, ẹ má sọ bẹ́ẹ̀, báyìí ni kẹ̀ ṣe jẹ́ sọ àgbékalẹ̀ ọ̀rọ̀. Ìgbà tó ò sí ń bẹ̀, ọmọ wà láyé, ò sí ń bẹ̀, ó tún kú tó ò tún sí ń bẹ̀. Àní ọlọ́mọ súnlé bàbá Mohbad, ṣùgbọ́n tẹ́ ẹ bá jọ agree, àjẹyọ́nú ọ̀rọ̀ bàbá Mohbad, àjẹyọ́nú ọ̀rọ̀ ẹ̀. Ó tún wá fò jáde, ó tún bú ń grant interview kiri. Kó mọ́ grant interview. Tí ò bá grant interview, báwo lọmọ Nàìjíríà ṣe fẹ́ dìde sọ̀rọ̀ ẹ̀? Àbí ń ṣe the same ọmọ Nàìjíríà tó ń bí léèrè ọ̀rọ̀ interview náà ni ìwọ náà tún ké pè wá báyìí? Ń takóra rẹ o. Torí ẹ̀, òótọ́ ọ̀rọ̀ làwa ń sọ fún ẹ kó tó pẹ́. Mohbad ò tí ì dàn ín láàmú o. Ó bá yìí lè lọ sùn, ẹjọ́ tánu, justice tánu, ó lọ́nu. Spirit ẹ̀ gan ni ò jáwa gan ó lè sùn ká lè wo òun ní tiwa. Kì í sì ṣèmi nìkan, àpọ̀ bẹ́ẹ̀. So jọ̀ọ́, wọ́n bínú bá ṣe sọ̀rọ̀ o. Lọ ronú pìwàdà, kò tí ì pẹ́ jù, pàápàá jùlọ lọ́la tádùá ò sọ̀rọ̀. Mọ́ kọ́ àdúrà ní nǹkan kan mọ́ ni ó parọ́ máwọn èèyàn, mọ́ ni ó gbè sí ẹ̀gbọ́n rẹ̀ lẹ́yìn. Irọ́ n tá a fẹ́ kọ́hún a ní kàdúrà gbèsè ẹ̀gbọ́n rẹ̀ lẹ́yìn kó lọ́ mọ́ parọ́ mọ́ yẹn, irọ́. A sì ní kó mọ́ gbèsè ẹ̀gbọ́n rẹ̀ lẹ́yìn. N tá à ń sọ ni wípé bó ṣe ṣẹlẹ̀ ní kàdúrà sì sọ fàdúà pé n tó rí, n tó mọ̀, kí ló mọ̀ ń pa Wùmí.
Sọ ọ́ ta fẹ́nu. Ọ̀la is another chance o. Coroner inquest àbọ̀là kan 22 ẹ̀, wọ́n ní coroner inquest pé ọ̀la. So fi ọ̀la kó fi ṣàtúnṣe gbogbo ọ̀rọ̀ yìí o. Kò tí ì pẹ́ jù o. Bó o bá jáde lọ́la, mọ́ bá Wùmí jà, àní ó bá Wùmí jà, ṣùgbọ́n ní ó lọ ṣe test pan dandan fún jẹ́ ó mọ̀ pé òun gan-an ní ń dá bọ́n ṣe sin Mohbad dúró, òun ní ń dá dúró. Yàtọ̀ sí pé wọ́n ṣe autopsy, wọ́n ti gba sample lára Mohbad. Ṣé bàbá Mohbad ògùn ẹ gbọ́ wípé torí ó lè jẹ́ nǹkan bàbá Mohbad lè fẹ́ sọ̀rọ̀ lé, ó lè fẹ́ sọ̀rọ̀ lé sára ọmọ ẹ̀ kán ní kán fi ilẹ̀, àbí ó fẹ́ ṣàdúrà, ó sì mọ̀ pé wòlíì ni. Ẹ̀hẹ́n, àwọn nǹkan kan wà tó lè má mọ̀. Ẹ jọ sọ̀rọ̀, ẹ já fẹ̀rọ̀wẹ̀lẹ̀ sọ báyìí. Wọ́n bínú pa fi ohùn líle bọ́ sọ lẹ́ẹ̀kan torí ẹ ń bá mọ̀nù ọmọ, wọ́n bínú jọ̀ọ́. Ṣùgbọ́n lọ bá bàbá Mohbad, ẹ jọ sọ̀rọ̀ ní tùbínùbí, ẹ jọ fi ọwọ́ wẹwọ́ lórí ọ̀rọ̀ yìí, ẹ jọ lọ sọ̀rọ̀. Kí ló dé tẹ̀ ṣe ń dá kinní dúró? Tí bàbá Mohbad bá wá sọ gbogbo ẹ̀ fún ẹ, kò ní ìdí kó padà wá sórí ẹ̀rọ ayélujára wá sọ fún wa, ah ókè, torí eléyìí lẹ ṣe ń dá dúró. Ẹ bá má torí eléyìí dá dúró, kò nídìí ọmọ yìí. Nígbà tí ìṣèwọ nìkan ló bí oní òní sinmi, bàbá Mohbad sì kò sí. Ìwọ ni kó lọ fúnra rẹ̀ ń sinmi o. Ẹ̀yin méjì lẹ́jọ́ bí ọmọ o. Torí tó bá yẹ pé bó ṣe ń dọ̀ láàmú náà, ó yẹ kó máa da bàbá Mohbad náà láàmú. Bó ṣe ló ń dà ẹ́ láàmú yẹn, o ò ráàyè, o ò rí, o ò ní fọkànbalẹ̀. Nítorí kí bàbá Mohbad náà wá sọ fún wa nìyẹn pé ẹjọ́ jẹ́ kán lọ sin ọmọ yìí, àwọn náà ò ní fọkànbalẹ̀. Ó ṣe wá jẹ́ èèyàn kan ní ń dà láàmú. Ẹ jọ, ẹ wò, ewu iná ìpa òdì sẹ́yìn èèyàn mi, ibi tá a rí mọ́ lálẹ́ ìlélẹ́ mo ti délé tán, gbogbo ọwọ́ ti gan, mo wọ gloves sọ́wọ́, mo ti gan. So ìyá Mohbad, àkórí ọ̀rọ̀ wa sí ọ ni wípé àwọn ọmọ Nàìjíríà ṣetán o láti bọ́ bẹ̀bẹ̀, láti bọ́ gbóhùn sókè lórí justice fún Mohbad. Ṣùgbọ́n ìwọ ṣe fídíò míì kó kàn sọ fún wa pé justice fún Mohbad ló fẹ́ o. Tinubu, jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin abiyamọ, ẹ bá ń wá ẹni tó pa Mohbad, kó náà mọ́ lọ scot free. Wá wá rí bá a ní í ṣe ṣùgbọ́n pé ẹ o fẹ́ sin ń dọ̀ láàmú, ẹbẹ́ yìí méjì lẹ́bí, ẹnìkejì ní òdòun láàmú tóun ó mọ̀ bóyá fẹ́ sọ̀rọ̀ ó lé fún. Ìgbésẹ̀ wo gan ni ìwọ náà gbé kó o lẹ́bí gẹ́gẹ́ bí Kírísítẹ́nì àbí mùsùlùmí àbí ẹlẹ́sìn ìbílẹ̀? Ìgbésẹ̀ wo ni ìwọ náà ti gbé kó o lo opportunity pé wọ́n wú jáde?